Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹsàn-án.
Prophetic prayer for the month of September.
Ọlọ́run alágbára, gbé ọ ga.
Powerful God, we exalt you.
Nínú àánú rẹ̀, ó pa wá mọ́.
In your mercy, you kept us.
Ó dá wa sí.
You preserved us.
A tún rí òpin oṣù láyọ̀ àti àlàáfíà.
We saw the end of the month peacefully and joyfully.
Ó tún mú wa wọnú oṣù tuntun.
And you took us into the new month.
A wí pé ògo ni fún orúkọ rẹ̀.
We say glory be to your name.
Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
As we go in this ministration, Lord, manifest yourself.
Olúwa, fi ara rẹ̀ hàn. Gbogbo àdúrà tí a ó gbà,
So every prayer will be praying, Lord, answer by your mercy.
Olúwa, fàánú dáhùn rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we continue, let us praise the King of Kings.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi.
Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè.
Mo dúpẹ́.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi.
Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè.
Mo dúpẹ́.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi.
Lórí àwa, lórí ẹbí.
Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra.
Ló ti kú
Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè.
Olúwa, mo yìn ọ́ o.
Fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Oṣù kẹjọ kọjá lọ
Bí afẹ́fẹ́ kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́kọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ.
Olúwa, mo yìn ọ́ o O ṣé.
fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
O ṣé, bàbá.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ah, bàbá mi, mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ.
Olúwa, mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ.
Oṣù kẹjọ kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ẹ bá mi kọrin.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ìfẹ́ rẹ.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Lọ sí.
Oṣù kẹjọ kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyọ̀ lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Láti January
wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn, mi ò rí wọn mọ́.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn, mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, Wá wọn, mi ò rí wọn mọ́. Láti bá wọn Olúwa.
Ìwà o, mo wá ní Olúwa o.
Olúwa.
Ìwà o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá ní orí wọn mọ́. Ẹgbẹ́ wá ìwà o, mo wá ní Olúwa o.
Fàánú máa yé mi dé.
Mo wá ìyó bàbá, Ọlọ́run mi, ìyókò yẹ. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ìyó bàbá, Ọlọ́run mi, ó kú iṣẹ́ bàbá. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ìyó bàbá, Ọlọ́run mi, ìyókò yẹ. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ìyó bàbá, Ọlọ́run mi, ó kú iṣẹ́ bàbá.
Ibi ẹ̀fàánú múlẹ̀ mi dé, mo
Wá ní ó bàbá, Ọlọ́run mi, ìyókò yẹ. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ní ó bàbá, Ọlọ́run mi, ó kú iṣẹ́ ó bàbá. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ní ó bàbá, Ọlọ́run mi, ìyókò yẹ. Ibi ẹ̀fà ló bá yẹ mi dé, mo wá ní ó bàbá, Ọlọ́run mi, ó kú iṣẹ́ ó bàbá.
Olùgbàlà
Gbọpẹ́ mi bàbá, gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi bàbá.
Wá gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi
Olùgbàlà, gbọpẹ́ mi ò
Olùgbàlà, gbọpẹ́ mi bàbá.
Àwọn ni bá mi ṣe.
Àwọn ló bá mi ṣe o. Alágbára gíga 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 gíga.
Bóyá gbọpẹ́ Olùgbàlà.
Gbọpẹ́ mi ò bàbá, gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò
Olùgbàlà, gbọpẹ́ mi.
Olùgbàlà, gbọpẹ́ mi ò
Lórí ọmọ gbọpẹ́ mi.
Gbọpẹ́ mi
Lórí aya gbọpẹ́ mi ò
bàbá, gbọpẹ́ mi ò
Lórí iṣẹ́ gbọpẹ́ mi ò Àwọn gbọpẹ́
bàbá, gbọpẹ́ mi ò bàbá, gbọpẹ́ mi ò bàbá,
gbọpẹ́.
Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ wa àti ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving and worship be acceptable.
À ń gbàdúrà látinú orin Dáfídì, Psalm 66.
We are praying from the book of Psalm chapter 66.
Wọ́n kà láti ẹsẹ̀ 16 dé 20.
I'll read from verse 16 through 20.
Láti ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 20.
From verse 16 to 20.
Psalm 66.
Ìwé orin Dáfídì orí kẹrìndínlọ́gọ́ta.
From verse 16 to verse 20.
Láti ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 20.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
Come and hear, all ye that fear the Lord.
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi.
And I will declare what he had done for my soul.
Èmi fi ẹnu mi kígbe pè é.
I cried unto him with my mouth,
Èmi ó sì fi ahọ́n mi buyì fún.
and I was extolled with my soul.
Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi,
If I regard iniquity in my heart, the Lord will not hear me.
Olúwa kì yóò gbóhùn mi. Ṣùgbọ́n nítòótọ́, Ọlọ́run ti gbóhùn mi.
But verily, God hath heard me,
Ó sì ti fi etí sí ohùn àdúrà mi.
and he hath attended to the voice of my prayer.
Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tó kẹ́yìn.
Verse 20, the last verse.
Olùbùkún lé Ọlọ́run
Blessed be God,
tí kò yí àdúrà mi padà kúrò
which hath not turned away my prayer,
tàbí àánú rẹ̀ kúrò lọ́dọ̀ mi.
nor his mercy from me.
Ọlọ́run fún àsọtẹ́lẹ̀ oṣù kẹsàn-án rèé.
This is the word of God for the prophecy of this month.
Mo dẹ̀ pé àkọlé àdúrà wa fún oṣù yìí ní ẹ wá gbọ́.
And I've titled our prayer for this month, Come and Hear.
Ẹ wá gbọ́.
Come and hear.
Ẹsẹ̀ 16 yẹn wípé ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
Verse 16 says, "Come and hear, all ye that fear God.
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi.
And I will declare that which he hath done for my soul."
Arákùnrin àti arábìnrin, ọ̀rọ̀ tá a fi rán mi sí ọ nínú oṣù yìí rèé.
Brothers and sisters, this is the word I've been sent to deliver to you this month.
Bóyá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá,
Probably from the beginning of this year,
Ó dàbí ẹni pé o ò tí ì rí nǹkan kan tí Olúwa ṣe.
It looks as though you've not seen anything God has done.
Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá, o ò tí ì ní àwọn àkọsílẹ̀ ẹ̀rí kankan.
From the beginning of this year, you have not recorded any testimony.
Bóyá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá, o ti kanlẹ̀kùn ire kan, kò tí ì ṣí.
Maybe from the beginning of this year, you've been knocking on a door for goodness and it hasn't opened.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Lóṣù kẹsàn-án yìí, àwọn ìyanu tí yóò ṣẹlẹ̀, tí wọn náà sọ pé ẹ wá gbọ́.
In this month of September, those miracles that will happen, that will cause you to say, "Come and hear."
Èmi ó sọ ohun tí Ọlọ́run ṣe fún mi.
I will declare that which the Lord has done for me.
Irú ìyanu bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀.
Such miracle shall happen in your life.
Dáfídì wípé ẹ wá gbọ́.
David said, "Come and hear.
Gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
All ye that fear God,
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi.
and I will declare what he had done for my soul."
Nígbà tí àwọn ìyanu yẹn bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé Dáfídì,
When those miracles began to happen in the life of David, he couldn't hide it any longer.
kò lè gbé pamọ́ mọ́. Kò lè dáwọ́ bò ó mọ́.
He couldn't cover it any longer.
Ó kígbe, ó ní ẹ wá gbọ́.
He cried out and said, "Come and hear.
Gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
All ye that fear God, I will declare that which he has done for my soul.
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ ní oṣù tuntun yìí.
I decree and I prophesy in this new month.
Ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ yóò mì ilé yín.
Your testimony shall shake your house.
Ìwọ náà sọ pé ẹ wá gbọ́
You too will say, "Come and hear that which he has done for my soul."
ohun tó ṣe fún ọkàn mi. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ọ lóṣù yìí.
So shall it be for you in this month.
Ẹni tó bá dúró níwájú ìjọ tó sọ̀rọ̀ ẹ̀rí, òun làdúrà rẹ̀ gbà.
Anyone who stands before the church to testify is the one who has received answers to prayer.
Lórí ohun tó ń béèrè yẹn.
Over that thing you are asking, over that miracle you are expecting.
Lórí ìyanu tó ń retí yẹn. Lóṣù yìí gan, ìwọ náà sọ pé ẹ wá gbọ́.
In this very month, you will say, "Come and hear that which he has done for my soul."
Ohun tí ó ṣe fún ọkàn mi. Torí pé lóṣù yìí ló máa ṣe o.
Because he will do it in this month.
Ẹni tó ní àsọtẹ́lẹ̀ yẹn ò ṣàmín.
The owner of that prophetic word has said amen.
Mo ní lóṣù yìí Ọlọ́run yóò ṣe ohun tó ń béèrè.
I said in this month he will do that which you are asking.
Ẹ jẹ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Let us proceed in the word of God.
Ẹsẹ̀ 17.
In verse 17,
Ó ní èmi fi ẹnu mi kígbe
he said, "I cried unto him with my mouth."
pé èmi ó sì fi ahọ́n mi buyì fún un.
With my mouth. And he extolled with my tongue.
Ó tẹ̀síwájú, ó ní bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi,
He said, "If I regard iniquity in my heart, the Lord will not hear me."
Olúwa kì yóò gbóhùn mi. Ohun tí ò ní jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó o fẹ́ lóṣù yìí náà ni pé
That which will hinder God from doing that which you want this month is that when you dip your hands into sin, when you walk close to sin, when you toy with sin,
tó bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tó rìn ní bèbè ẹ̀ṣẹ̀, tó fi ẹ̀ṣẹ̀ ṣeré, ẹ̀ṣẹ̀ á máa gbọ́n ire sọnù.
sin takes away one's goodness.
Ẹ̀ṣẹ̀ á máa sọ ògo di ogun.
Sin converts glory to battle.
Ẹ̀ṣẹ̀ á máa jẹ́ kéèyàn pẹ́ ní ilẹ̀ ìlérí.
Sin makes one to tarry longer in the promised land.
Kò ní jẹ́ kéèyàn tètè dé ilẹ̀ ìmúṣẹ.
It will deprive one from getting to the land of fulfillment on time.
Mo rọ̀ ọ́ nínú oṣù kẹsàn-án yìí.
I beseech you in this month of September,
Rìn kó o sì gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́.
walk and pray with holy hands, so that you too can say, "Come and hear.
Kí wọn náà lè sọ pé ẹ wá gbọ́. Gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
All ye that fear God, I will declare that which he has done for my soul."
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkùnrin. Ó tẹ̀síwájú ní verse 19 yẹn.
The word of God continues in verse 19.
Ó ní ṣùgbọ́n ní tòótọ́ Ọlọ́run ti gbóhùn mi.
But verily, God hath heard me.
Ta ló ṣe àmín?
Who will say amen?
Ní tòótọ́ lóṣù yìí Olúwa yóò gbóhùn rẹ̀.
Verily, in this month, the Lord shall hear your voice.
Mo ní ní tòótọ́ Olúwa yóò gbóhùn rẹ̀.
I say, very verily, the Lord shall hear your voice.
Ó ní ó sì ti fi etí sí ohùn àdúrà mi.
And he has attended to the voice of my prayer.
Èyí ni yóò jẹ́ ẹ̀rí rẹ nínú oṣù kẹsàn-án yìí.
This shall be your testimony in this month of September.
Verse 20 wá wípé olùbùkún ni Ọlọ́run
Verse 20 said, "Blessed is the Lord,
tí kò yí àdúrà mi padà tàbí àánú rẹ̀ kúrò lọ́dọ̀ mi.
which hath not turned away my prayer, nor his mercy from me."
Mo rọ̀ ọ́ kó gbàdúrà lẹ́ẹ̀kan sí.
I beseech you to pray once again, because in this month,
Torí pé lóṣù yìí, Olúwa ò ní yí àdúrà rẹ kúrò lọ́dọ̀ rẹ̀.
the Lord shall not turn your prayers away from him.
Yóò gbọ́ àdúrà rẹ.
He shall hearken unto your prayers.
Bẹ́ẹ̀ ni kò ní káàánú rẹ̀ kúrò lórí rẹ̀.
And also, he will not take away his mercy from you.
Dáfídì wípé ẹ Wá gbọ́.
David said, "Come and hear.
Gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run.
All ye that fear God,
Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi.
I will say that of which he has done for my soul."
Ohun tọ́lọ́run máa ṣe yẹn.
That which God will do
Lóṣù ló máa ṣe nínú ayé rẹ̀.
He will do it in your life this month.
Ìwọ náà ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀rí.
And you too will testify.
Rìn pẹ̀lú ìwà mímọ́
Walk with holiness and with holy hands in this month.
àti pẹ̀lú ọwọ́ mímọ́ lóṣù yìí. Ìwọ náà ó sì ní ọ̀rọ̀ ẹ̀rí.
And you too will testify.
Olú ó ní ọ̀rọ̀ ẹ̀rí.
You will have testimony.
Ẹ̀já lọ gbàdúrà.
Let us go into prayer.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Orí o fi àánú rẹ mú mi wọnú oṣù kẹsàn-án láì farapa.
because you took me into the month of September without any injury.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father. Lord, I thank you.
Ó mú mi wọnú oṣù kẹsàn-án láyọ̀.
Taking me to the month of September.
Láì farapa.
Joyfully without sustaining any injury.
Àtèmi àti ìdílé mi.
And my family.
Ó mú wa wọnú oṣù yìí.
You took us into this month without any injury.
Láì farapa.
Lord, accept our thanks. Accept our praises. Accept our thanks. Accept our praises. Accept our thanks. Accept our praises. Lord, accept our thanks. Lord, accept our praises. Lord, accept our thanks.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Bàbá mi o.
My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé nínú oṣù kẹjọ tí mo lò kọjá,
because in the month of August I finished,
ó jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́ kankan.
you did not permit any record of evil.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú oṣù kẹjọ tí mo lò kọjá, ó jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́ kankan.
In the month of August that I just finished, you did not permit any evil record over my life. Accept my thanks, Lord. Accept my praises. Accept my thanks.
Àti èmi àti ilé mi.
Both I and my household.
Ká ní àkọsílẹ̀
You did not permit any evil record.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks. Accept my praises. Accept my thanks.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní bẹ́ẹ̀ mi bá gba ẹ̀ṣẹ̀ láyà mi,
He said, "If I regard iniquity in my heart, the Lord will not hear me."
Olúwa yóò gbọ́ mi. Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ wo ni mo kó wọnú oṣù kẹsàn-án
Lord, which sin have I carried into this month of September
tó lè fi mí sùn níwájú Olúwa,
that can accuse me before the Lord,
tí ò ní jẹ́ kí ire mi ó tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí?
that will deprive me of receiving my goodness in this month?
Olúwa, dáríjì mi kó fàánú gbà mí.
Lord, forgive me and deliver me by your mercy.
Àdúrà.
In the
Orúkọ Jésù.
name of Jesus.
Bàbá mi o.
My Father, every sin that I have carried into this month
Àwọn ẹ̀ṣẹ̀ wo tí mo kó wọnú oṣù tí ò ní jẹ́ kí ire mi ó tẹ̀ mí lọ́wọ́?
that may hinder me from receiving my goodness.
Olúwa, dáríjì mi.
Oh, Lord, forgive me.
Fàánú gbà mí.
Deliver me by your mercy.
Dáríjì mi.
Forgive me.
Fàánú gbà mí.
By your mercy.
Dáríjì mi.
Forgive me.
Fàánú gbà mí.
Deliver me by your mercy. Forgive me.
Fàánú gbà mí.
Deliver me by your mercy. Deliver me, Lord. Forgive me. Forgive me, Lord.
Dáríjì mi.
Forgive me.
Fàánú gbà mí.
Deliver me by your mercy.
Fàánú gbà mí.
Accept my Deliver me by your mercy.
Fàánú gbà mí. Fàánú gbà mí.
Deliver me by your mercy.
Fàánú gbà mí.
Deliver me by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olórin kan ló kọrin.
A musician sang.
Ó ní ṣohun tó ló ṣe
láyé mi o,
Olúwa,
ṣohun tó ló ṣe láyé mi o, Olúwa.
Gbogbo ojú ló wà Wọ́n ń retí o.
lára mi. Ó rẹ̀ o, ìlérí Olúwa kì í yẹ̀, bàbá wa ṣe tó ló ṣe. Ìlérí Olúwa kì í yẹ̀, bàbá wa ṣe tó ló ṣe. Ṣe tó ló ṣe láyé mi o, Olúwa. Ṣe tó ló ṣe láyé mi o, Olúwa. Gbogbo ojú ló wà lára mi, Kí ẹ bàbá wa ṣe tó ló ṣe.
Gbogbo èèyàn, porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Everyone call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, In this month of September,
Ní oṣù kẹsàn-án yìí. Ẹ dáhùn àdúrà mi lọ́rọ̀ ọ̀tọ̀.
Answer my prayer in a new dimension.
Ní ọ̀nà àrà ọ̀tọ̀.
In a great dimension.
Ẹ dáhùn àdúrà mi.
Answer my prayer.
Orí àdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Nínú oṣù
In this month of September, answer my prayer. In a grand style. Answer my prayer. In a new dimension. Answer my prayer. In a new dimension. Oh, answer my prayer. In a new dimension. Answer my prayer. Answer my prayer. Answer my prayer. Answer, Lord. Answer it. Answer it. Answer it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi.
Say, my Father, in this month of September,
Ní oṣù kẹsàn-án yìí. Olúwa, jẹ́ kójú tèmi náà ó ríre.
Lord, let my eyes behold goodness.
Jẹ́ kétí mi ó gbọ́re.
Let my ears hear goodness.
Jẹ́ kọ́wọ́ mi ó gbáre mú.
Let my hands handle goodness.
Jẹ́ kẹ́sẹ̀ mi ó débi re.
Let my legs get to where goodness lies. In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus. My Father. Lord, in this month of September, let my eyes behold good things.
Jẹ́ kí ojú mi ó ríre.
Let my ears hear goodness.
Jẹ́ kí ọwọ́ mi ó gbáre mú.
Let my hands handle good things.
Jẹ́ kí ẹsẹ̀ mi ó débi re.
And let my legs get to where goodness lies. Oh Lord, in this month of September, let my eyes behold goodness. Let my ears hear goodness.
Jẹ́ kọ́wọ́ mi ó gbáre mú.
Let my hands handle goodness.
Kẹ́sẹ̀ mi débi
And let my legs get to where goodness lies. Hear our prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àtúwádùá yẹn gbà ní ìgbà méjì sí.
We are going to repeat the prayer twice.
Olúwa, bí mo ti rìnrìn àjò mi lọ lóṣù kẹsàn-án yìí.
Lord, as I embark on my journey in this month of September, let my eyes behold goodness.
Jẹ́ kí ojú mi ó ríre. Jẹ́ kí etí mi ó gbọ́ ire.
Let my ears hear goodness.
Jẹ́ kí ọwọ́ mi ó gbáre mú.
Let my hand handle goodness.
Kẹ́sẹ̀ mi ó débi tí mo wà.
And let my legs
Ó yá àdúrà.
In the
Orúkọ Jésù.
name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú bí mo ṣe rìnrìn àjò mi lọ nínú oṣù kẹsàn-án jẹ́ kí ojú mi ó ríre.
As I embark on my journey in this month of September, let my eyes behold Let my ear hear goodness.
Jẹ́ kí etí mi ó gbọ́ ire. Jẹ́ kọ́wọ́ mi ó gbáre mú.
Let my hands handle goodness.
Jẹ́ kẹ́sẹ̀ mi ó débi tí mo wà.
Let my legs go to where goodness lies.
Olúwa ṣe o.
Lord, do it.
Olúwa ṣe o.
Do it, Lord.
Olúwa ṣe o.
Oh, Lord, do it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sáré bá mi kọrin.
Quickly sing the song.
Ojú mi ríre, kétí mi gbọ́re,
Ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀. Ojú mi ríre, kétí mi gbọ́re, ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀.
Kétí mi gbọ́re, kójú mi ríre, ọwọ́ mi gbáre mú wò kẹsẹ̀ mi débẹ̀.
Ojú mi ríre, kétí mi gbọ́re, ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀.
Mo wí pé ojú mi ríre,
Kétí mi gbọ́re, ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀.
Lóhùn òkè.
Ojú mi ríre, kétí mi gbọ́re, ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀.
Ẹ̀yà ọwọ́ mi gbáre mú kẹsẹ̀ mi débẹ̀.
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 Ẹ̀yà kẹsẹ̀ mi débẹ̀.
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 Ọwọ́ mi gbáre mú
Kẹsẹ̀ mi débẹ̀.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy into your life
Bí o ti ń lọ nínú oṣù kẹsàn-án yìí.
as you embark on the journey of the month of September.
Ire tó ń dúró dè ọ́ nínú oṣù yìí.
That goodness that awaits you in this month, whether the enemies like it or not, if your amen can be the loudest,
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀. Bí àmín rẹ bá lọ sókè. Yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
It shall locate you.
A lọ gbàdúrà yẹn ní ìgbà kẹta.
You are going to pray three times.
Olúwa, èmi Túndé Bámigbóyè.
Lord, I, Oluwatobiloba,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹsàn-án yìí.
as I embark on the journey of the month of September, Lord, let my eyes behold goodness.
Olúwa, jẹ́ kójú mi ó ríre. Kétí mi ó gbọ́ ire.
Let my ear hear goodness.
Kọ́wọ́ mi ó gbáre Kẹ́sẹ̀ mi débi ire.
Let my hand handle goodness. Let my leg get to where goodness lies.
Ó àdúrà
Open your mouth and pray.
Orúkọ Jésù.
This month.
Olúwa. Jẹ́ kí ojú mi ó ríre.
Let my eyes Let my ears hear Let my hand have goodness.
Etí mi ó gbọ́ ire. Ọwọ́ mi ó gbá Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà ilé tó fẹ́ gbà yìí.
This prayer you want to pray, I'd like you to pray with all the strength you can gather.
Mo fẹ́ kó fi gbogbo ipá rẹ̀ gbà. Bíbélì wípé ẹ máa ra ìgbà padà.
The Bible says, redeeming back the time.
Nítorí búburú ni gbogbo ọjọ́.
Because the days are full of evil.
Wàá wá kígbe.
You shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Bàbá mi o.
My Father.
Ogun kógun tó ń dúró dè mí nínú oṣù kẹsàn-án yìí.
Any battle waiting for me this month of September.
Olúwa fi iná kọjá lórí ẹ̀.
Lord, trample on it by your fire.
Orí àdúrà.
Open your mouth.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun kógun tó ń dúró dè mí
Any battle that awaits me in the month of September.
nínú oṣù kẹsàn-án yìí. Iná rìn kọjá lórí ẹ̀.
Fire pass through.
Iná Olúwa rìn kọjá Iná Olúwa rìn kọjá Iná Olúwa rìn kọjá lórí ẹ̀.
Fire of pass through. Fire of pass through. Let fire of pass through. Fire of pass through. Fire of pass through. Fire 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 pass through. Yeah, I pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní ẹ máa ra ìgbà padà.
It says, redeeming back the times because the days are full of evil.
Torí búburú ni àwọn ọjọ́. Wọ́n pe Jésù ní ìgbà méje.
Call on Jesus seven times.
Tá a bá rí ọjọ́ kọjọ́
If there is any day
tí òkùnkùn ti yà sọ́tọ̀
that darkness has set aside
láti gba omijé lójú mi lóṣù yìí.
to cause me tears in this month, Lord, cancel it.
Olúwa fagilé. Orí àdúrà.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi.
My Father, if there is any day that darkness has set aside to cause me tears in this month.
Gba omijé Ah, nínú oṣù.
Oh, dear Lord Jesus, Jesus the Savior.
Fagilé.
Cancel it.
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 Fagilé. Fagilé.
Cancel it.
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 Àwọn àdúrà Jésù Olúwa wa.
Yeah. In Jesus' name we have
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìránṣẹ́ Ọlọ́run kan ló pè mí láàrin ọ̀sẹ̀ yìí.
A minister of God called me during the week.
Àwọn oníṣẹ́ wa ní church dáàbì, mo ní mi ò sí church.
He said, "Daddy, are you in the church?" I said, "No, I'm not in church."
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó ní ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀.
He said an incident happened.
Nínú ìjọ wọn, ẹnìkan ló kàn déédéé wọlé wá.
In their church, suddenly someone came in and said he wanted to see the pastor.
Ó ló fẹ́ rí pásítọ̀. Ó ní mi àgbà tó wá rí pásítọ̀ tán.
And after seeing the pastor, he said, "I've come to confess my sin."
Ó ní mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi ni. Ó lóun ò fẹ́ ṣẹgbẹ́ òkùnkùn mọ́.
He said she doesn't want to belong to any occultic group any longer.
Ó ní gbogbo ọjọ́ Friday ni àwọn máa ń gba ẹ̀jẹ̀.
He said they used to collect people's blood every Friday.
Lára àwọn gbọ́dọ̀ gba ẹ̀jẹ̀ lára ẹnìkan lọ́jọ́ Friday.
They must collect someone's blood on the Friday.
Accident kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ tó máa gba ẹ̀jẹ̀.
An accident must occur that will cause blood.
Ó ní wọ́n tún wá rán òun jáde ní ọjọ́ Friday yìí.
And they have sent her out on that Friday.
Ṣùgbọ́n òun gbọ́ ọ̀rọ̀ Olúwa.
But she heard the word of the Lord.
Òun wá sá fún wọn.
And she ran from them.
Lòun ṣe wá jẹ́wọ́.
And that was why she had come to confess.
Ó lọ kó àwọn oríṣiríṣi oògùn tí ewé gbogbo ẹ̀ tí wọ́n ń lò, òrìṣà tó ń lò.
Went to bring out all forms of idols, charms, and
Bọ́mọdé bá bẹ̀ débi ẹ̀rù.
And when a young boy gets to a place that is terrific, he will be scared.
Ẹ̀rù á bà á. Young pastor ní ìránṣẹ́ Ọlọ́run yẹn, ọmọ mi kan nínú Olúwa ní.
He was a young pastor, one of my sons in the Lord.
Ló wá kó sẹ́yìn mọ́tò ẹ̀, ló bá ń bọ̀ church.
He kept it in his car and came to church.
Àmọ́ ní mi ò sí church, máa padà wá.
"I'm not in church, you come back."
Kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé àwọn kan wà tí wọ́n rán láti máa gba ẹ̀jẹ̀.
What am I trying to emphasize on? There are some people sent on mission to take people's blood.
Ta mọ́tò wọn lọ́fà, mọ́tò àdánù, máa gba ẹ̀jẹ̀.
They will fire an arrow on their vehicle and they will cry out.
Ẹ Gbogbo agbára, gbogbo ẹ̀mí tí wọ́n rán níṣẹ́ láti gba ẹ̀jẹ̀ lóṣù yìí.
Every power, every spirit that has been sent on mission to take people's blood in this month.
Ẹ ò ní rí ẹ̀jẹ̀ mi gbà.
You will not take my blood.
Ẹ ò ní rí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi gbà.
You will not take my children's blood.
Ẹ ò ní rí ẹ̀jẹ̀ aya mi gbà.
You will not take my wife's blood.
Ó yá, ariwo àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord.
Gbogbo agbára.
Every Every spirit, Every personality That has been sent on errand to take people's blood in this month of September.
Gbogbo ẹ̀mí. Gbogbo ẹ̀dá. Wọ́n rán níṣẹ́. Ẹ̀jẹ̀. O ò ní rí ẹ̀jẹ̀
You will not take my blood. You will not take my children's blood. You will not take my wife's blood. You will not take my blood.
Olúwa, lóṣù yìí.
Lord, in this month, let my blood be precious before you.
Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ṣe iyebíye. Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe
Let my children's blood be precious before you.
Jẹ́ kí ẹ̀jẹ̀ aya mi ó ṣe
Let my wife's blood be precious before you.
Àdúrà.
Yeah.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Dáfídì wípé ẹ wá gbọ́.
David said, "Come and hear, all ye that fear God,
Gbogbo ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run. Èmi ó sọ ohun tí ó ṣe fún ọkàn mi.
and I will declare that which has done to my soul."
Ìyẹn ni pé Dáfídì ní ọ̀rọ̀ ẹ̀rí.
It means David had a testimony and he stood to testify.
Ó dẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀rí yẹn. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Ọ̀rọ̀ ẹ̀rí mi dà?
Where is my testimony?
Ọjọ́ tètè tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí.
Lord, let it get to me on time this morning.
Jẹ́ ká yóò bẹ̀ mí náà yọ̀ fún ayọ̀.
Let the world rejoice with me for joy.
Orí àdúrà.
And pray.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o. Ọ̀rọ̀ ẹ̀rí mi dà?
My testimony.
Jẹ́ ká yóò bá mi yọ̀ fún ayọ̀. Nínú oṣù yìí.
In this month.
Ọ̀rọ̀ ẹ̀rí mi dà?
Where is my
Jẹ́ ó tètè tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí.
Let it get to me on time this morning.
Jẹ́ yóò bá mi yọ̀ fún ayọ̀.
And let the world rejoice with me for joy. Let the world rejoice with me for joy. Let the world rejoice with me for joy. Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá ní bàbá mi o.
You say, "My Father,
Ìbànújẹ́ tí ń ba ọjọ́ ayọ̀ jẹ́.
The sorrow that spoils the day of joy.
Ọlọ́run, má jẹ́ ó yálé mi lóṣù yìí.
Lord, do not let it locate my house.
Oya, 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 gbàdúrà Orúkọ
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
Father.
Ìbànújẹ́ tí ń ba ọjọ́ ayọ̀ jẹ́.
The sorrow that spoils Lord, don't let it locate my house.
Olúwa, má jẹ́ ó yálé mi. Má jẹ́ ó yálé mi.
Don't let it locate my house.
Má jẹ́ ó yálé mi.
Don't let it locate my house.
Ìbànújẹ́ tí ń ba ọjọ́ ayọ̀ jẹ́.
Sorrow that spoils joy.
Ọlọ́run, má jẹ́ ó yálé mi.
Lord, do not let it locate my house. Let it not locate my house. Do not let it locate my house. Do not let it locate my house. It shall not locate my house. Don't let it locate my house. Don't let it locate my house.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Àdúrà wa kù mẹ́rin.
What form of prayer?
Wọ́n ní bàbá mi o.
Say, "My Father,
Ta ló fi ire rán sí mi nínú oṣù kẹsàn-án yìí?
Who have you sent to deliver goodness to me this month of September?
Olúwa tó tètè wá jíṣẹ́.
Let the person locate me on time.
Láìsí ìdíwọ́ àti àtakò.
Without hindrance. Without any antagonism.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ta ló fi ire rán sí mi nínú oṣù kẹsàn-án yìí?
Lord, who have you sent to me in this month of September?
Jẹ́ kó tètè wá jíṣẹ́.
Let the person deliver on time.
Láìsí ìdíwọ́.
Without any hindrance.
Láìsí àtakò.
No antagonism.
Láìsí ìdíwọ́.
Without any hindrance.
Láìsí àtakò.
No antagonism. Let the person deliver. Let the person deliver. Let the person deliver. Let the person come and deliver.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé èmi ó pa á mọ́ ní àlàáfíà pípé
It is written in this word, I will keep in perfect peace the heart of he that is leaned on him.
ọkàn ẹni tó sinmi lé. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Wà ní áńgẹ́lì ààbò, áńgẹ́lì àánú, àti áńgẹ́lì ìrànlọ́wọ́.
The angel of protection, angel of mercy, and the angel of assistance.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me this morning.
Ó gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Áńgẹ́lì ààbò.
Angel of protection.
Áńgẹ́lì àánú.
Angel of mercy.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Angel of assistance.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me this month.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me this month.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me this month.
Ẹ bá àwọn ọmọ mi rìnrìn àjò oṣù yìí.
Journey with my children this month.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ gbàdúrà o.
Pray.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹsẹ̀ 20 ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn.
Verse 20 of the scripture we read.
Ó ní olùbùkún lé Ọlọ́run tí kò yí àdúrà mi padà kúrò.
The God who has not turned away my prayer,
Tàbí àánú rẹ̀ kúrò lọ́dọ̀ mi.
nor his mercy from me.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní Ọlọ́run aláàánú o.
Oh, merciful God.
Nínú oṣù kẹsàn-án yìí.
In this month of September and throughout this year and all the days of my life, do not let your mercy be away from my life.
Àti jálẹ̀ ọdún yìí. Àti jálẹ̀ ayé mi. Má jẹ́ kí àánú rẹ̀ ó ká kúrò lórí mi. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My
Olúwa, nínú oṣù kẹsàn-án yìí.
Lord, in the month of September, all through this year, all the days of my life, let not your mercy be taken away from my life.
Jálẹ̀ ọdún yìí. Jálẹ̀ ayé yìí. Má jẹ́ kí àánú rẹ kó ká kúrò lórí mi. Má jẹ́ kí àánú rẹ kó ká kúrò lórí mi.
Let not your mercy be taken away from my life.
Oya oya oya, gbàdúrà.
Yes, pray, pray, pray. Talk to him. Talk to him. Talk to him.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tí àwọn méjèèjì kó sáré kọrin.
Stretch for your choice and quickly sing this song.
Á dára fún mi. Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Á dára o.
Á dára fún mi.
Ó dá mi lójú.
Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi.
Á dára o.
Á dára fún mi. Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi.
Bí o ti sọ yẹn, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
As you have said, so shall it be.
Wọ́n fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sí oṣù kẹsàn-án báyìí.
Now you want to prophesy to the month of September.
Nínú ẹ̀mí, wàá gbé oṣù kẹsàn-án yẹn dání bí ọmọ báyìí.
You carry it in the realm of the spirit like a baby on your hand.
O fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù kẹsàn-án.
You want to name the month of September.
Ìwọ oṣù kẹsàn-án.
You month of September.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Oṣù ẹ̀rí mi ló máa jẹ́.
You shall be my month of testimony.
Oṣù àánú mi.
You shall be my month of mercy.
Oṣù tí mi ò sí ní dààmú lórí ọmọ.
The month I will not be troubled over my children.
Oṣù tí ìjì ò ní wọlé mi.
The month storm will not creep into my family.
Oṣù tí màá rí àánú gbà.
The month I will receive mercy.
Olúwa bá ti fi ọ̀rọ̀ sí ọ lẹ́nu.
As the Lord gives you utterance.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
For the name of Jesus Christ.
Ó yá, gbàdúrà Orúkọ Jésù.
Pray. Name of Jesus.
Bàbá mi o.
Father.
Ìwọ oṣù kẹsàn-án.
Thou month of September.
Báwo Olúwa.
By the word of the Lord.
Oṣù ayọ̀ mi ló máa jẹ́ o.
You shall be called my month of joy.
Oṣù ẹ̀rí mi ló máa jẹ́ o.
You shall be called my month of testimony.
Oṣù ìbùkún mi ló máa jẹ́ o.
You shall be my month of blessing.
Oṣù tí mi ò sí ní dààmú ló máa jẹ́.
It shall be the month I will not struggle.
Oṣù yà á pé mi.
This month will be pleasing to me.
Oṣù yà á sàn mí.
It shall be well with me this month.
Ìwọ oṣù kẹsàn-án.
You month of September.
Òní gbàbọ̀dé kú tì mí.
You shall not be with me unto death.
Òní gbàbọ̀dé àìsàn tì mí.
You shall not be with me unto sickness.
Bẹ̀rẹ̀ sí fi ẹ̀jẹ̀ Jésù bo ilé rẹ.
Begin to cover your house with the blood of Jesus.
Fi ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ rẹ.
Cover your children with the blood of Jesus.
Fi ẹ̀jẹ̀ Jésù bo aya rẹ.
Cover your wife with the blood of Jesus.
Fi ẹ̀jẹ̀ Jésù bo ìrìn àjò rẹ.
Cover your journey with the blood of Jesus.
Máa dúpẹ́ lórí bó ti gbọ́.
Begin to appreciate him because he has heard it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Kí àmín rẹ máa sán bí àrá.
Let your amen roll like thunder.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ọlọ́run àwọn ọmọ ogun, a gbé ọ ga.
Oh God of hosts, we thank you.
Nínú àánú rẹ̀, o tún pa wá mọ́ láti rí oṣù kẹsàn-án láyọ̀.
In your mercy you kept and preserved us to see the month of September peacefully.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọ̀rọ̀ ẹ̀rí tí àwọn ọmọ rẹ ti ń dúró dè tipẹ́.
The testimonies your children have been expecting for a long time.
Táwọn náà fi wá sọ pé ẹ wá.
That will cause them to also say, "Come
Ẹ gbọ́ ohun tí Olúwa ṣe fún ọkàn mi.
and hear what the Lord has done for my soul."
Lóṣù kẹsàn-án yìí, ọ̀rọ̀ ẹ̀rí náà kó tẹ̀ ọ́ lọ́wọ́.
In this month of September, See that testimony.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ ní oṣù kẹsàn-án yìí, ọmọdé ni, àgbà ni, obìnrin ni, ọkùnrin ni, èèyàn dúdú ni, ènìyàn funfun ni, tí Olúwa fi lè rán sí ọ lóṣù yìí, lórúkọ Olúwa, yóò tètè jíṣẹ́ fún ọ.
As you embark on your journey in this month of September, be children, be the old, be women, no men, be black, white, that the Lord has sent to you in this month. In the name of the Lord, I will deliver on time.
Irú àmín wo ló ṣe yẹn? Yóò tètè jíṣẹ́ fún ọ.
I say, I will deliver on time.
O ò ní dààmú kó o tó rí ire lóṣù yìí.
You will not struggle before you get goodness in this month. In this month of September, you will hear good news.
Ó gbọ́ ìròyìn ayọ̀. Etí rẹ̀ á gbọ́ ire.
Your ear will hear goodness.
Ojú rẹ̀ á rí ire.
Your eyes will behold goodness.
Ọwọ́ rẹ̀ á gbáre mú.
Your hands will handle goodness.
Níbi tí ire rẹ̀ wà, ẹsẹ̀ rẹ̀ á gbé ọ débẹ̀.
Where your goodness is, your legs will take you there.
Wọ́n gbọ́ ó jáde kò wọlé mọ́.
Now listen, that account of you going out without coming back shall not be your portion in this month.
Kò ní jẹ́ ìpín rẹ̀ lóṣù yìí o. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ oṣù yìí.
You have started this month with joy.
Ayọ̀ ló sì fi parí rẹ̀.
You shall end with joy.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ̀.
As we used to do, send these prayers to your people.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance, you can call on this number: 080 238 126 85.
Àdúrà yìí, ìṣọ́ òru ọjọ́ 3 ló fi ṣe.
You are going to hold 3 days vigil with this prayer.
Ó fi gbàdúrà fún òru 3.
You pray for 3 nights.
Tó bá gba kó gbàwẹ̀, ó lè gbàwẹ̀ sí.
If it warrants you fast, you can fast.
Bákan náà, mo ń pè wá sí ìpàdé àdúrà ńlá fún àwọn ọmọ wa.
Also, I'm inviting us to a very great program for our children.
Parents, pray for your children.
Òbí, gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Tó máa wáyé ní ìjọ wa, the African Church, St. Peter's Blessed Parish.
Which will be coming up in our church, the African Church, St. Peter Blessed Parish.
Number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
30 Alagbegba Street, Off Capitol Road, Agege.
Ní September 7, Saturday, ní aago 8 sí 11.
On the 7th of September, on a Saturday, by exactly 8 a.m. to 11 a.m.
Bí ìwọ àti àwọn ọmọ rẹ bá ti ń bọ̀, fún àwọn ọmọ yẹn ní ìgò omi kan àti ìgò òróró kan.
When you are coming with your children, you give your children a bottled water and a bottle of oil.
Bíbélì wípé a ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
The Bible says, "And all your children shall be taught of the Lord,
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
and great shall be the peace of your children."
Ẹ wá, ẹ jẹ́ ká jọ gbàdúrà fún àwọn ọmọ wa.
Come and let us pray together for our children.
Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ọ̀nà rẹ yóò sì là.
As you do that, you will experience breakthrough.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Àmín lórúkọ Jésù.
Happy new month to you all.
Kí káàbọ̀ sínú oṣù tuntun.
Ẹ pariwo fáyàyàyàyà.
Fire, ya, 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 ya.